Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Alápinni Ọ̀yọ́ jáde láyé ní oṣù 5 tí Aláàfin wàjà. Bàbá aṣòfin tí wọ́n wá ní Ẹdẹ ti dé lẹ́yìn oṣù 2. Obìnrin tó lọ́kọ méjì ní Ìlọrin àti bàbá rẹ̀ kan ìjọ̀gbọ̀n ní ilé-ẹjọ́. Alápinni Ọ̀yọ́ jáde láyé ní oṣù 5 tí Aláàfin wàjà. Ọ̀kan lára àwọn afọbajẹ ní ìlú Ọ̀yọ́, Alápinni ti ìlú Ọ̀yọ́, Alhaji Abdulrasheed Shehu ti jáde láyé. Ikú Alápinni yìí ló wáyé lẹ́yìn oṣù 5 tí Aláàfin ti ìlú Ọ̀yọ́, Ọba Lámìdí Adéyẹmí wàjà. Nínú ọ̀rọ̀ rẹ̀, agbẹnusọ fún Aláàfin Ọ̀yọ́ Bọ̀dé Dúrójayé ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ní òwúrọ̀ ọjọ́ Àìkú ní Alápinni jáde láyé. Dúrójayé ní Alápinni Ọ̀yọ́ tó sì tún wà nínú ìgbìmọ̀ afọbajẹ Ọ̀yọ́ tí wọ́n ń pè ní Ọ̀yọ́mèsì tó jẹ́ ìgbìmọ̀ ẹlẹ́ni méje. Àmọ́ nítorí ikú rẹ̀, àwọn Ọ̀yọ́mèsì ti kù mẹ́fà báyìí. Ó ní irọ́ ni Alápinni náà pẹ̀lú Àṣípa àti àwọn afọbajẹ tó kù tí wọ́n di ipò Ọ̀yọ́mèsì mú. Bákan náà ni ìjọba ìbílẹ̀ Ìlà-Oòrùn Ọ̀yọ́ fi àtẹ̀jáde síta láti kéde ikú Alápinni náà tí wọ́n sì ti sin ní ọ̀sán ọjọ́ Àìkú. Pẹ̀lú ọkàn tó rẹ̀wẹ̀sì ni a fi kéde ikú Alápinni ti ìlú Ọ̀yọ́, Olóyè Àgbà Alhaji Abdulrasheed Shehu ní ọjọ́ 18 oṣù kẹsàn-án ọdún 2022. Lẹ́yìn àìsàn ráńpẹ́ tí wọn kò dárúkọ rẹ̀ ní Alápinni náà jáde láyé. Ìròyìn kan tí a kò tíì fìdí rẹ̀ múlẹ̀ ní ọ̀kan lára àwọn ọmọ Alápinni náà, Bádírà, fẹ́ Ọba Lámìdí Adéyẹmí ní ìgbà ayé rẹ̀. Bàbá aṣòfin tí wọ́n wá ní Ẹdẹ ti dé lẹ́yìn oṣù 2. Bàbá aṣòfin Adéwùmí Kòfòrọlá Babájídé tí í ṣe olórí ọmọ ẹgbẹ́ òṣèlú tó kéré jùlọ nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun, Alàgbà Muftau Lawal ti padà wálé. Bẹ́ẹ̀ bá gbàgbé, ọmọ rẹ̀ aṣòfin Kòfòrọlá náà ló ń ṣojú ẹkùn ìdìbò Àríwá Ẹdẹ ló pariwo pé òun kò rí bàbá òun mọ́ lásìkò làásìgbò òṣèlú tó wáyé ní ìlú Ẹdẹ láìpẹ́ yìí. Lásìkò rògbòdìyàn náà sì ni wọ́n jó ilé tí aṣòfin Kòfòrọlá kọ́ fún bàbá rẹ̀ náà tí wọn kò sì rí òkú tàbí ààyè bàbá rẹ̀ náà. Àmọ́ ìròyìn kan tí aṣòfin Kòfòrọlá fi sójú òpó Facebook rẹ̀ lọ́jọ́ Ẹtì tó kọjá ti ṣàlàyé pé bàbá òun ti dé. Àwọn ọlọ́pàá ló pè mí lórí fóònù pé wọ́n ti rí bàbá mi ní ìlú Lọ́kọ́jà ní ìpínlẹ̀ Kogi tí wọ́n sì ti ń ṣètò bí yóò ṣe padà wá sílé. Bí inú mi tilẹ̀ dùn pé wọ́n ti rí bàbá mi, àmọ́ inú mi kò dùn sí àwọn ìrírí tí kò dára tó ṣeé ṣe kó ti ní ní àkàtà àwọn èèyàn tó jí gbé nígbà náà. Mo wá dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó dúró tì mí lásìkò ìṣòro náà. Mo sì lérò pé bàbá mi kò ní ní ìrora nípa ìlera rẹ̀ nítorí àwọn ohun tí ó ti là kọjá. Alàgbà Lawal wá ṣàlàyé lórí ìrírí rẹ̀ fáwọn akọ̀ròyìn lẹ́yìn tí ó ti àkàtà àwọn ajínigbé èyí tí ọmọ rẹ̀ fi sójú òpó Facebook rẹ̀. Obìnrin tó lọ́kọ méjì ní Ìlọrin àti bàbá rẹ̀ kan ìjọ̀gbọ̀n ní ilé-ẹjọ́. Ilé-ẹjọ́ májísíréètì kan ní ìpínlẹ̀ Kwara ti ju ìyàwó ilé kan sẹ́wọ̀n fẹ̀sùn wípé ó ní ọkọ méjì. Ìyàwó ilé náà àti àwọn méjì mìíràn ní ilé-ẹjọ́ ọ̀hún jù sẹ́wọ̀n náà títí ìgbẹ́jọ́ yóò fi tẹ̀síwájú. Àyùbá Sule tó jẹ́ ọkọ àkọ́kọ́ tí Àwáwù Haruna kọ́kọ́ fẹ́ ló wọ́ Àwáwù àti bàbá rẹ̀ lọ sí ilé-ẹjọ́. Ó sì fẹ̀sùn kàn wọ́n pé ó lọ fẹ́ ọkọ mìíràn láì tú ìgbéyàwó tí wọ́n ṣe ká. Sule sọ fún ilé-ẹjọ́ pé Àwáwù lọ fẹ́ ọkọ mìíràn láì ṣe wípé wọ́n tú ìgbéyàwó òun àti Àwáwù ká tó kó tó ṣe bẹ́ẹ̀. Ó ní bàbá ìyàwó òun ló lọ́wọ́ sí bí òun àti ìyàwó òun ṣe fẹ́ ara wọn ní ìlànà Mùsùlùmí náà ló tún ṣe bí ìyàwó òun ṣe lọ fẹ́ ọkùnrin mìíràn. Ó ṣàlàyé pé ní ọjọ́ 6 oṣù kẹjọ ọdún 2022 ni bàbá ìyàwó òun ṣètò ìgbéyàwó mìíràn fún ọmọ rẹ̀ pẹ̀lú ọkùnrin mìíràn. Orúkọ ọkùnrin náà ni Jemilu Bause, tí Sule sì ní ìgbéyàwó àárín òun àti ìyàwó òun kò tíì túká lásìkò náà. Nítorí kí wọ́n lè ṣe ọ̀rọ̀ náà ní òkú òru, bàbá ìyàwó mi wá lọ gba ilé fún Àwáwù àti ọkọ rẹ̀ tuntun, Jemilu Bause, sí agbègbè mìíràn níbi tí wọ́n ti ń gbé bí tọkọtaya. Adájọ́ Abdulrahman Bello wá sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 26 oṣù kẹsàn-án ọdún 2022. Bákan náà ló ní kí Àwáwù àti Jemilu àti bàbá Àwáwù wà ní àhámọ́ ọgbà ẹ̀wọ̀n ìlú Ìlọrin títí ìgbẹ́jọ́ yóò fi máa tẹ̀síwájú. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tún tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélèrè.